We're still live. This is the part 3 of the show on Serge Farms. Life, life. We cover the ponds, different kinds of ponds, and what you have to spend on it. We cover the processing section, and we saw the stock, the big stock, the grand stock, or what do you call it, the parent stock, The monster size fishes.
Parent stock.
We saw those ones, and we saw the end product, the byproduct from all the ẹja abori and which one? What do you call it? Abori and And aro, where you have the fish crackers, you have the eggs, you have fillet that you can use to do ogbono, ṣọkọ yọkọtọ, ewédú, ilá, anything, anything.
Aro.
It goes like that. You can eat and eat. And Aroma Plus will show you on a page on Instagram. And that's me, Adejoke Badagry. Now we are here again. We want to do refreshments. Badagry is surrounded by coconut, by water, the sea and the lagoon and ponds. And now you have coconuts all around us. You see all these ponds, there they were all inhabited by coconut trees, coconut trees, and then so they cleared it to make way for the ponds. Right now, we're gonna drink from the coconut tree. Natural, natural, all natural, all natural, from the natural resources. Here we are. I'm gonna pick one. This is the lucky one going to Adejoke Badagry.
Okay.
From Search Farms. And Serge, You deserve one.
I think I deserve one too.
You deserve more than one. So Serge is about to break one open. And look at that.
Okay.
Serge is about to break one open. Oh wow. So cheers. Let's do cheers.
All right.
Cheers. Adejoke and Serge will sing cheers. And to you people, if you come on board, you're gonna have some refreshment with us.
Exactly.
And this is so cool, it's refreshing.
Wow.
So I'm sure you watch us. Can you break mine open too?
All right. Okay. Take this.
Okay.
While I break this open.
I think, oh my God, look at the water.
So full.
Oh, sugar. Oh, people, come on. Let's do it. Ah. Oh, from the fountain of life. Oh my God, fountain of life. Oh. Ah, This is so cool.
All right.
Oh, sugar.
There's nothing like it.
Sugar, sugar. I think I will have one more.
One more.
One more. This is better than all this junk. Do this.
Sunday, come help us break one more.
Get refreshed. Better than all this junk. All this junk. Natural, natural, all natural. And you know, we're going to eat the soft coconut from it.
Yeah.
Soft, soft, soft.
The flesh.
Can you just open this for us? Open it up. Let me eat. Oh my God. So I'm going to do away with this one. Okay. Ah, so where's the
So where's the scoop?
Where's the scoop?
spoon.
I think you need to make one for us here.
The permanent one.
Let's make one from here. Come here. Come here.
Yeah. So we can.
Can you open a new one so we can get the spoon? Ooh.
Wow.
Ah, You don't have the spoon, no?
The spoon.
You didn't make any spoon.
Get from this. Okay.
Okay, people, bring the camera. Just look at this water. Look here, can you see? Oh my word, look at that. It's flowing. See? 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 Oh, watch me while I drink.
Wow.
Ah, wow. This is refreshing.
So, so refreshing.
Ó lè kú o. Ẹ wá jẹun o. Ẹ wá mu omi ìyè. Omi ìyè leléyìí o. Look at that. Omi ìyè lábẹ́ coconut. Ah, bring it on. Let's see. Lábẹ́ igi àánú lèmi Adéjọkẹ́ ti ń mú.
Drink as much as we want.
Sí abẹ́ igi àánú Adéjọkẹ́ Badagry. I'm enjoying life.
Mo ń jẹ ayé orí mi, mo ń jẹ ayé orí mi o, ní mẹ́lọ́ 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 mẹ́lọ́. Mo ń jẹ ayé orí mi. Ẹ ta ló sọ pé kò pọ̀ pọ̀? Obì igi yóò pọ̀ gan. Ẹ ta ló sọ pé kò pọ̀ pọ̀? Ẹ obì igi yóò pọ̀ gan. Ṣe rí a ní ẹ wá dàkò. Ẹ mi ò sáré láàárọ̀ kùtùkùtù, mi ò sí inú òtútù, mi ò wá arin máyà. Mo fẹ́ lọ ṣiṣẹ́, ìrọ̀rùn ló bá dé. Ẹ kówó wá sẹ́ẹ̀dì, ó yá máa bọ̀, jẹ́ kó mọ̀ pé rọ̀rùn ló bá dé. Sẹ́ẹ̀dì ń gbọ́, ṣé rọ̀rùn kan ló bá dé? Ìrọ̀rùn ló bá dé.
Ayé ò lè, life
Ayé ò lè. Ẹ o ẹ o Take it easy, money will come.
You just have to take it easy.
Work smart, work smart, not kìràkìtà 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 kò dọ́là. Mo wá kìràkìtà bá mi gé tán yẹn. Look at spoon, wọ́n ti ṣe kìràkìtà ò dọ́là. Yìí ló ń yọ ni ẹ́. Who God has blessed, no man can curse o. Jẹ́jẹ́ ni jẹ́jẹ́. Ẹ jẹ́ ká gbówó wá, ká fi sí omi rẹ̀, ó yà wò ó. Omi nìyẹn, ẹ jẹ́ wà nù ẹ̀. Kí ló tún kù? Ẹ gbówó wá, ẹ jẹ́ àtajà àjàjìrì ní ṣẹ́mọ̀. Adéjọkẹ́ tẹ́lẹ̀ á ti sáré gbìrìgbìrìgbìrì. Mò ń lọ bíṣẹ́ àbí mo wà ń bíṣẹ́ one month. COVID time, what did I do? I stayed at my work for 6 months. I didn't see my husband. I didn't get to see my kids. I didn't get to see any family. I lost my mom at the early onset of COVID. I couldn't even come home to bury my mom. I mean, that's so deep. That's so deep. Everyone that knows me knows I love my mom. I loved her. I still love her, and I'm missing her. Mi ò lè wá. Mi ò tiẹ̀ bu yẹ̀pẹ̀ sórí màmá mi lórí iṣẹ́ kólekóle. Owó wà ń bẹ̀, ṣùgbọ́n kí ló dé? Work smart, people. Work smart. Work smart. Think, think fish. Think farming. Think farming. Let's go farming. My next project, look at that. What is that? Plantain. Okay, see? Come on. Plantain. I will show you. I will show you what I got to do with plantain. When the time comes, work smart. Invest your money. Nígbà tí egungun yìí wà tó yìí ń ṣiṣẹ́, ẹ kówó wá. Ẹ má jẹ́ aṣerú òyìnbó tán. People in diaspora, listen to me. Ẹ má jẹ́ aṣerú òyìnbó. Ẹ̀yin tẹ́ ti kọ́lé, ẹ̀yin tẹ́ ti níbi iṣẹ́ ńláńlá, kudos to you.
Ká máa bá wọn ṣe bíbáyìí, ká máa bá wọn yán, ká máa bá wọn kó wá.
Kudos to you. Ẹ tún gbowó wá. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká ṣe ẹja, ká yán, ẹ jẹ́ ká máa kó lọ. Wọ́n ń jẹja London, wọ́n ń jẹja ní Scotland. Sophie, Sophie Faye, Lọ́lá, kówó wá o, Lọ́lá kówó wá. Àbúrò mi Maranatha Christ First, Maranatha Christ First, aláṣẹ ilé Maranatha, 10th year anniversary là ń ṣe. Kówó wá, kówó wá, àbúrò mi, ajé ti wọ gbá ẹ, kówó wá. Let's work smart. Let's build Nigeria. Let's rebuild our country. Ẹ jẹ́ ká ṣe, ẹ má jẹ́ kébi pa wá. Eléyìí oúnjẹ ò lè kùtà láíláí. You can't go wrong with food. You can never go wrong with food. Ṣẹ́rí wọ́n ní "Ah, kí ló dé tó fẹ́ gbé tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kóre wọlé?" Ó yá, ìyá jẹ́ kó fún un gan. Tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kóre wọlé. Èmi Adéjọkẹ́, mo gba are o, ee, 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 mo gba. Ẹ polówó ọjà, ẹ polówó ọjà yín lórí Adéjọkẹ́ Badagry. Má bá yín fowó gbé, ọkùnrin á rí, obìnrin á rí, ọmọdé á rí, wọ́n á gbowó wá. You see, look at that, all natural. Kò sí oúnjẹ tó ti gbẹ tó ti wà ní freezer fọdún 10. Ẹ má jẹ yẹn, ẹ má síkì ẹ jọ. Ṣé ẹ rí, mo máa gbádùn ilé ẹ wá dúró omi tó wà ń bẹ. Kí lẹ ṣe fẹ́ rí from the source ní ẹ rí, ẹ wo, ó pọ̀, ó bigi, ó pọ̀ gan, ó ń flow ni.
Ẹ jẹ́ kán wò, kán wò, kán wò.
Wọ́n rí, ẹ wò ó.
Ẹ jẹ́ flesh ẹ̀ kán wò.
Ó, ẹ wá wo flesh o.
Pẹ̀lú natural spoon.
Bàbá mi gbà kan dání. Ó yá, wọ́n ní kí n máa jẹ́ kẹ́ máa wò. Ah, ṣé mo mọ̀ ọ́ bù ṣá? Òun rèé, ah, mo bù ó. Kí ló ṣe mí tí mi ò ní bù? Èmi ọmọ Badagry, àórí àgbọn ni mo ti ń sùn, mo ti ń jí. Kí ló ṣẹlẹ̀? Mo máa jẹ eléyìí náà, eléyìí mo jẹ súnmẹ́yìn.
All right.
Sórí o, kí ló ṣẹlẹ̀?
All right.
Come on, people, look at that. Very soft.
Ẹ bá lọ five star hotel, nǹkan tó máa gé fún yín rè, ẹ máa sanwó iyebíye.
Ìjọba ti fẹ́ ṣe vacation kọ́ máa bọ́ Badagry.
Eléyìí by product, wọ́n tún fi dáná. Eléyìí wọ́n ti fi dáná, kò waste. Ẹ là lọ̀rọ̀ ṣẹ́rí lọ́bì gan-an. Ẹ bá ṣe ń jayé ọba, ẹ wo gbogbo wọn. Ẹ gbogbo wọn.
Ṣeun foreign life.
It's life.
Foreign life.
I don't have my water.
All right.
Wọ́n tún bá mi dé. Ẹ̀yin àgbà yìí mo fún yín.
Okay.
I'm still on top of the matter o. On top of the matter. Ẹ wo àgbọn rèé.
Pẹ̀lẹ́, iṣẹ́ ti sápẹ̀.
Wọ́n ní nàbẹ̀ igi orogun, nàbẹ̀ igi àgbọn mọ̀ ni. Èmi Adéjọkẹ́ ti ń jáyé o. Ẹ tún wo eléyìí jákẹ́tì. Adéjọkẹ́ Badagry ló ṣe é. Bá ṣe ń ṣòwò, à ń ṣe farming, entertainment. Wọ́n tàbí ẹ sọ fún mi, I'm a creative artist. Ẹgbẹ́ ọjà yẹn wá. Ilé àbáyé ń tà. Mo ti fẹ́ yí oúnjẹ tèmi jẹ lórí farm rẹ o. Mo tún ń jẹja o. Ṣùgbọ́n mo rí pé màá gbá àkókò yín, ó ti pọ̀ jù. I don't wanna waste your time. Then watch me again. Ah, Olúwa o. Okay, to wrap it up, people. A ti ṣe tán. We're done. Next time mo fẹ́ máa gbọ́ aago gbàngàn gbàngàn gbàngàn. Ó yá, Serge, kí láago máa bọ̀.
Okay o.
Máa bọ̀ kó sọ aago fún mi. Kí láago, Serge? Gbàngàn gbàngàn gbàngàn. Serge, what number can they get you on?
080.
+234.
+234. 80.
There you go.
100. 259. 61.
Damilago.
Ẹ jẹ́ n tún pè é.
Again. +234.
80. 600. 259. 61.
Did you get that?
Kò pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Account number, account details.
A máa push ẹ̀ sórí platform
We put that on Adejoke Badagry.
Access Bank ní on request.
Ẹgbà Serge Lago. Call him, people. Call him, call him, call him. Bring your money. Invest. It is so safe. Very safe. Adéjọkẹ́ okòwò sí owó ò sọnù. Kí ló ń ṣe yín? Ẹ kówó wá. Èmi kọ́ lè fẹ́ kówó fún wọn. Èmi ń pọ ariwo ni o. Mò ń polówó ọjà ni o. Yes, it's trusted, tested and trusted. Just like I am. Tested and trusted. Ẹ bá mi fún lówó, ẹ gbé owó wá, ẹ jẹ́ ká tún ṣe ẹja láti inú odò kó máa dé orí table yìí Kí daddy máa rẹ́rìn, kí mummy máa rẹ́rìn, káwọn ọmọ náà máa jẹ yum yum yum.
Kó máa dé orí table.
Fish for all in the next 5 years, right? 2026 or 2026, fish for all. Happy viewing. Check yourself. Make AY the sunshine. I love you. Ciao. Mwah. And cheers to you. Bye bye.